Hello everyone, welcome to Toyeen Talks. Welcome, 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 welcome. I hope you all are doing well, and today's video is going to be right into it. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
And the ọmọ afẹ́ cannot ya wèrè ládùúró oore tí Fákóredé ṣe fọ́mọ afẹ́. Let's think about it. Why are you people like that? Kí ló dé, ẹ̀yin èèyàn olóyà? Kí ló ṣẹlẹ̀? Ẹ sábà show tó ṣe yìí, mo lè fi 10 years analyse show ẹyọ kan. Mo ti rórí burúkú tán ṣe tán kọ́ ti fọ́tò kiri tán tún gbé picture mi sí tán ní ẹ ọba kan, ìjòyè kan, wọ́n kìka bèèyàn kan nídìí tẹ́ ń gbé fọ́tò mi sí. Tí n bá gbé wá, tí n bá analyse, ẹ máa dákú. Ó máa dàbí ìgbà tẹ́ lọ gbé ring tẹ́mù wá ni. Ẹ pé mo ti wọ̀nù yín, ẹ bá ti gbé fọ́tò mi sí fídíò kan, máa analyse ẹ. No case ní kóòtù àti station. You understand? Ìwọ́n sìn ó wá parọ́ mímì àti Fákóredé, àbí ọmọ afẹ́ Fákóredé dẹ̀ wà lọ́dọ̀ títí ẹ. Ààrẹ, ẹ má bínú bọ̀dá mi, mi tó pè yín lórúkọ. I just have to address you that way. I don't mean to insult you or to talk to you rudely, though your family offended me, no doubt about that, but that does not mean I will ever disrespect you in my life. No. You don't understand? So ìwọ Esabod ń sìn, ọ̀rọ̀ tó sọ yìí nísìn, ó fi hàn wá wípé àwọn ọmọ afẹ́ àwọn Fákóredé gangan gan ló ta Fákóredé. Gbogbo ohun tí ìbílẹ̀ fi ń bú Fákóredé, ọmọ afẹ́ gangan gan ló ta. Ìwọ ló tú àṣírí Esabod. O mọ̀ wípé nígbà tẹ lọ ọmọ afẹ́ tán láti finish family yẹn, ẹ wá fẹ́ fi family yẹn kó èmi lọ́rùn lẹ́yìn ìgbà tẹ fi family yẹn deal pẹ̀lú mi. With all this atrocity, with all this ìbílẹ̀ atrocity, no single blogger feels concerned about it. No single show from them except Agbedegbeyo News. Lizzy, all your haters will perish, amen. À ń wá ìyàwó bọ̀bọ̀ tí ìbílẹ̀ pa yẹn, bíríkìlà yẹn, àti ìrí up to now. Ìbílẹ̀ lè ti pa lady yẹn dànù. Since lady yẹn ti lọ sí Vanguard, ìbílẹ̀ ti padà. Ẹ mọ̀ kọjọ́ kejì tó lọ sí Vanguard ní Gistlover sọ pé mo lọ jí gold ló trend story ẹ̀. Within that time, wọ́n lè ti pa. Wọ́n lè ti pa Yàsín, wọ́n lè ti pa. À ń wá lady yẹn, a ní káwọn èèyàn bá wa wá, wọ́n lè ti pa. Gbogbo ìgbà yẹn náà ṣe justice for Mohbad. Ìbílẹ̀ dẹ̀ pààyàn kò gbókùúlẹ̀. Ẹ̀dẹ̀ ní kán cancel Naira Marley, kán cancel Naira Marley lórí Mohbad tó kú lójú ìyàwó àtẹ̀bí àtara. Ọjọ́ tí Mohbad kú, àwọn èèyàn bíi 20 ló wà níbi tí Mohbad ti kú. Ẹ̀dẹ̀ ní justice for Mohbad. Àmọ́ Sodiq tí ìbílẹ̀ gbókú ẹ̀ lọ, ẹ wá fi ọ̀rọ̀ dúmàtà àti case Mohbad, ẹ fi bo òkú Sodiq. No be juju be that. Mo ní no be juju be that. Ẹ já máa gbádùn ẹ sábà bọ̀.
Wọ́n máa ń gbalẹ̀ kiri ni pẹ̀lú ọkọ Lizzy.
Ọkọ tèmi ò sí bẹ́ẹ̀. Ọmọ afẹ́ àwọn Fákóredé ni kó jáde kó wá sọ ohun tí ó gbé fún ìbílẹ̀ nípa Fákóredé. Ẹ Saka Skeleton, ẹ̀yin èèyàn burú. Wọ́n ní Saka Skeleton collected 4 million and still go to blogger. Saka Skeleton, ẹ sáré fún lórúkọ sísè Warriors ẹ̀ẹ́dà Ọlọ́run, ẹ sáré fún Saka Skeleton lórúkọ sísìn. Ẹ too much blood in hands of ìbílẹ̀. Esabod, ọmọ afẹ́ Fákóredé tó wà pẹ̀lú wa àtìbílẹ̀ ń sìn, òun ni kí wọ́n mú re ẹ pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Òun ni kó sọ ilẹ̀ tí Fákóredé gbà. Ọmọ afẹ́ Fákóredé àti Fákóredé ló jọ gbalẹ̀, àwọn náà jọ lọ jí ilẹ̀ lọ́wọ́ ìbílẹ̀. Èmi àtàwọn Fákóredé family ò lè jọ ṣe pọ̀ láyé táyé máa fi tán.
Láyé èmi kọ́, mo kọ̀.
Tó máa rí pé ẹ ti ra lẹ́yìn, ẹ ti gba kinní kan, wọ́n máa gbalẹ̀ yín.
A ní Fakorede àtọmọ afẹ́ lọ́jọ́ ṣe yẹn fún ìbílẹ̀, kì í ṣe mi. Ìbílẹ̀ dẹ̀ ṣe kí ni ó fìbọn pàṣẹ géèyàn sí aviation àwọn òkú sàkásíkẹ́lẹ̀.
Ìjọba ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí, wọ́n máa gbalẹ̀ yín.
Ẹ Fakorede àtọmọ afẹ́ ẹ̀ lọ́jọ́ ṣe yẹn, kì í ṣe mi. Àbí ńgbà tí ààrẹ Fakorede ní ọmọ afẹ́, àbí ẹ̀yin èèyàn tí wẹ́sàbọ́ọ̀dù wá sọ pé èmi tí àwọn Fakorede's family rí bí ọ̀tá, tó yẹ pé Ọlọ́run ló gba ẹ̀mí mi lọ́wọ́ wọn gan, ó wá ní wípé èmi àtàwọn ààrẹ Fakorede jọ ló ń gbalẹ̀ ń bo. Wọ́n máa fìbọn pa wọ́n bí ìbílẹ̀ ṣe ń fìbọn pààyàn ni. Kúkàsátù, ọmọ afẹ́ ààrẹ Fakorede àti ààrẹ Fakorede lọ́jọ́ máa lọ ń gba ilẹ̀, àwọn náà jọ lọ gba ilẹ̀ ìbílẹ̀, kì í ṣe mi.
Wọ́n wá ń wó fence kiri, wọ́n ti jarun pa lọ sí bá ìbílẹ̀ nìyẹn.
Olórí burúkú, ẹbú ẹ̀ ń ṣe, ó dẹ̀ ń parọ́, ó dẹ̀ tún ń parọ́, ó tún ṣe báyìí. Olórí burúkú, irọ́ ti dẹ́kì. Gbogbo ẹ̀yin blackmailers, kò sí kankan tó lẹ́dúkéṣọ̀n yín, ẹ̀ kọ́ sí ọwọ́. Gbogbo yín náà ti fi okó bẹ́ fùrọ̀ yín látọmọ ọdún 3, ọmọ ọdún kò sí tí òun mú gbaná nù yín. Gbogbo ẹ̀yin blackmailers, kò sí kankan nù yín tí òun mú gbaná. Ṣe rí fídíò mi tẹ́ ń gbé kiri, tí n bá máa fún yín jẹ, tẹ́ ẹ gbé fọ́tò mi sí ẹ̀gbẹ́ aṣièrè kan tó ń kọwọ́ bọ̀ ń dì, tó ń kọwọ́ bọ̀ lábẹ́ ní patí, tẹ́ ẹ gbé fọ́tò mi sí, tí n bá wá analyse fídíò yẹn, ẹ̀já gbẹ lára yín ni wẹ́mú. Ṣó mọ̀ pé tí n bá tí ì fún ya yín jẹ, ara yín ò kì í balẹ̀. Ẹ kò jẹ́ kí n rí, mò ń wá fídíò yẹn gan. Ṣó ní fídíò yẹn? Pọ́sà mo rí pọ́sà pọ́ndà náà tó sọ wípé èmi máa ní pé kábíyèsí ti di gist lover. Kábíyèsí ti wá ọba ba lórí ohun gbogbo ni. Bàbá ara wọn ìyàwó ilé olórí burúkú tébi ti pakú tí ó lè ṣiṣẹ́, tán ṣẹnu bíi napin onítọ̀, tán wá gbóbò lẹ̀ láàrin agbo. Ọba ba lórí ohun gbogbo, kódà ọba lè kẹsẹ̀ bọ́, kò sí nǹkan kan tó fi ń ṣèyàn. Ọba fẹlá ni. Àà máa kó didi kábíyèsí mi ní Gistlover láyé sábàdà. Arọ́ba fín lọ́ba ń pa, àwọn ò gbọ́dọ̀ rí bàbá wa fín, bàbá wa dáadáa. Àwọn ọ̀nà kújọ lọ tán kújọ tọ̀hún bọ̀ ńgbà tó ń pè wọ́n bàbá bébí, àjọ wà ń bí ni àwọn òwọ̀n àwa kẹ̀. À kábíyèsí fífẹ́ lánìí, kódà bí bàbá bá fi eyín tunu òbò ìyàwó lé báyìí, bàbá fẹ́ kábíyèsí, ọba ba lórí, ọba ba lórí òbò, lórí irun òbò ìyàwó lé onílé, àwọn ìyàwó lé òfò, àwọn ìyàwó lé ìbànújẹ́. Bẹ́ẹ̀ bá ti lọ patí, tẹ́ ẹ lọ ṣẹ̀sín, tẹ́ ẹ lọ ṣòfò ẹ̀mí, ẹ wá mú fọ́tò Lizzy síbẹ̀ láti kọ́va orí burúkú tẹ̀ ẹ jẹ́ ṣé gé ìyà níbí. Ọba ba lórí ohun gbogbo ni. Bí kábíyèsí bá wọ patí, kábíyèsí lè ní gbogbo àwọn obìnrin tó wà patí ó yẹ bọ́ pátá tán, bí wọ́n dá kọ́ má bọ́ pátá. Ọba ba lórí ohun gbogbo ni. Ọba ọkọ oṣó, ọkọ àjẹ́, ọ̀rẹ́ oṣó, ọ̀rẹ́ àjẹ́, ọba ò ń ṣọ̀tá anybody. Oye bàbá wa rí àwọn ìyàwó ilé ẹlẹ́sìn, àwọn ìyàwó ilé ọ̀lẹ, olè alápámáṣiṣẹ́, òjẹ́ ńlẹ̀ rè jẹ́ ńlẹ̀ gúngún, àwọn ìyàwó ilé langrapa. Oyè tẹ́bi ti pakú, ẹ mọ̀ pé bébí bá pààyàn kù, kò sí tí ò lè ṣẹlẹ̀, kò síbi tán ti lè fi ìka rèé lóbò. Ebi ni ọlọ́màjò pè mí àti yín. Ọdí bẹ́ẹ̀ bá hàdí fọ́tò mi, ẹ máa jẹ̀yà. Ọdí èmi ò ní nǹkan kan tí mo fẹ́ lù sí, ẹ ti rí mi àbí kò kú sí méjì kankan tá a fẹ́ tọ́jú. Ó ti yé ajẹgbodò lèmi, ẹ ti sọ mí jẹ ajẹgbodò kí gbogbo wa pọ̀ nù gbogbo ẹ̀ ní kí everybody rí wa tán. Kò sẹ́nibody tó máa package image ẹ̀ ń bí image everybody jọ máa wọ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni. Ó ti yé tábà rí ìyàwó ilé òfò, ìyàwó ilé ìbànújẹ́, ìyàwó ilé ẹ̀sìn tó wá ń fi ewu òbòrìn òhò kiri, ẹ mọ̀ wípé Ọlọ́run ọba jẹ́ kọ́ta mi ṣẹ̀sín lójú mi. Ẹ̀sìn òun ni wípé ńgbà tí ọ̀tá ẹ̀ ò rówó ra ọ̀pá márùn-ún mọ́, kò sẹ́ksìn tó tán. Kéèyàn wá fi arúgbó ara, arúgbó ara, òkú bọ́dì, kéèyàn wá nu mọ́nú ọrùn bàtà. Ah, Jesus lover. Ó wò pé òun nìkan kọ́ ló máa rìn òwò ọjà, ó yà wọ́n náà rìn òwò díẹ̀, jẹ́ pé mi láṣọ.
Ọmọ yẹn ti bá télọ̀ jà. Ọmọ yẹn àti télọ̀ wọ́n ti jà.
Ó ká scope yẹn, ó wò pé ah, ìbejì òun ti bàjẹ́ lórí òwò àti mosquito net, ó yà ìwọ náà rìn òwò ara bọ́dì mi ò wá wọ̀ bẹ́ẹ̀ náà ni.
Ọmọ yẹn ni aṣọ ògbọ́n ọmọ yẹn wọ́n.
Ọmọ yẹn ti rìn òwò ọjà.
Wọ́n ti jọ ẹ̀ṣẹ̀ síra wọn.
Ọmọ yẹn farúgbó rí òwò ọjà. Ìmẹ̀jì ti bàjẹ́, mo wá ráṣọ, ó ti mọ aṣọ àwọn Jet Li, àjọ àwọn Jackson òun yàn án olúwa mi ẹ̀rọ Jackson rèé àbí Jet Li lórí rí wo bí orí awó ní parí dàbí parí ìjà lọ, ọkàn wo ò balẹ̀, ebi pọ̀ jọjọ́ orí wọn lọ. Yéé yéyéyéyéyéyéyé, abẹ́ ẹ̀gbà mi, ní bá rí fọ́tò mi máa analyse ẹ̀. Any video tẹ́ bá fi fọ́tò mi sí, tí n bá máa fi analyse ẹ̀ tán, ah, ẹ mọ tójú yín rí, ẹ mọ tójú yín rí. Ńgbà tẹ́ fẹ́ gbé mi tìràbàyè ní last 2, 3, 4 weeks, orí tí mo ṣe fún yín, mo yọ táyà, mo yọ gbogbo ẹ̀, mo dà yín sí free ni. Ojú yín tó bó ti fẹ́ jiná àbí? Ẹ múra sí ibi mo wà ń bí fún yín.
No leave, no transfer.
Ah, aṣọ òbọ̀ ọmọ yẹ mọ́ o, ọmọ yẹ ti fi run, ó ti fi wú òbòrì òhò ọjà. Ọ̀lẹ ò dáa, ọ̀lẹ téèyàn ò bá ti lè ṣiṣẹ́, téèyàn bá dẹ̀ ti gbádùn òmùkúmu, ìjẹkújẹ, a máa ṣe gán gàn gán gàn gán gàn gán. Kódà ẹlòmíì, aṣọ ọ̀pá kan ló wọ̀ lójú ara ẹ̀, bẹ́ẹ̀ bá bí alọ́pàá mẹ́wàá náà fi ránṣọ ọrùn, ó ti gbọ́jà. Kékeré lẹ pé kéèmú dà ike gébú kọjá ẹbẹ̀ lọ́wọ́ Tóyìn Adégbìtẹ̀ ìbílẹ̀ ò ní ṣàwọn tó dáa jẹ. Mrs Aníkúlápó ti dára fún yín. Ṣé ọ̀rọ̀ ẹ̀rín lélẹ̀ ẹ̀jẹ̀ máa ló dàbọ̀. Ẹ sábọ̀dù wò case wa àti ìbílẹ̀ 109, ká wá continue lọ́la. Ìbílẹ̀ ọmọ tó pa ń kọ́. Ah. Àwa á máa rẹ́ yín sí ń bí ààrẹ Nàìjíríà gan sí lórí ọ̀rọ̀ Sam Larry àti Naira Marley. Ọwọ́ kan ní gbogbo ẹ̀ níyanjú, ibi lọ́rọ̀ Nàìjíríà ti máa níyanjú. Ẹ Unite sọ pé yèé mẹ́ṣọ́ tó tatata, ẹ sanwó lẹ̀, ẹ ralẹ̀, ẹ ralẹ̀, ẹ ní farúgbó ara rìn òwò ọjà, ẹ ní farúgbó ara rìn òwò ọjà. Ẹ rajà, ẹ raṣọ, ẹ kọ̀ parí kẹ́ pé ẹ fẹ́ ṣe party, ìyáṣọ báyìí lẹ fẹ́. Ẹ má lọ ọ̀dọ̀ bílẹ̀ o, ẹ ṣàfọ́ kókósẹ̀. Bẹ́ẹ̀ bá lọ bẹ̀, ẹ já play fídíò wọn ká tó lọ kẹ́ẹ̀ni. Ẹ ṣàfọ́ kókósẹ̀ fúnra ẹ̀. Ṣẹ́ ń gbọ́? Ẹ sábọ̀dù já wa tán.
Being a true seer. O máa wulẹ̀ gbọ́dá kó fẹ́ lọ delete video yìí, mo ti download ẹ̀, mo ti kọ́ ẹ̀.
Agbélé ìlànà ìkan tí mo ṣẹ̀ṣẹ̀ rí báyìí, ìkan tí mo ṣẹ̀ṣẹ̀ rí. Ah, ìbílẹ̀ ti pa àwọn èèyàn tán. Ẹjá wọlé.
Mo wá champion wá champion ṣé mo pa ọtúnba.
Ẹ bá má wá champion dọ̀dọ̀ ìbílẹ̀ Musa di AK-47. Kí lẹ wá champion lọ bẹ̀ fún? Kí lẹ wá champion? Ẹ wá champion lọ sọ́dọ̀ Musa di AK-47. Ẹ bẹ́ẹ̀ gbọ́n tẹ́sábọ̀dù ń sọ. Ẹ̀sà búlẹ̀tì, ẹ̀sà fọ́kókósẹ̀, kí lẹ lọ ṣe ń bẹ̀? Ẹ̀yin ìjọ tí mo sọ fún yín pé àwọn òkú ló pọ̀ ńlẹ̀ yìí, ẹ rò pé rọ́ ni. Ìbílẹ̀ ọmọ ọtí Ó ní kán gorí ara wọn, ó dẹ̀ yìn wọ́n mọ́lẹ̀ pò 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 pò. Ẹlẹ́ẹ̀lọ ẹlẹ́ẹ̀wá, kí lẹ́lẹ́ wá wá ná? Kí lorúkọ tán náà wá wá? Ẹgbẹ́ ẹ wá champion. Àwọn fọ́jú gan jẹ champion lóru 2 a.m. Níbílẹ̀ gbé katapila wọlé. Ẹ bá ń gbọ́ wòṣẹ́ wòṣẹ́, orí àjẹ́ ní bàbá ìbílẹ̀ òfò orí àjẹ́ o. Ẹ bá ń gbọ́ wòṣẹ́ wòṣẹ́, orí afọ́jú ni ìbílẹ̀ ń fọ́. Ilé wa champion lọ fún ẹ wò.
Mo wá látijọ́ yẹn.
Kí ni problem yìí gan?
Ọ̀túnba, mo wá látijọ́ yẹn, fúnra mi náà mo wálé nígbà tí mo gbọ́ pọ́n ìwà nígbà.
Mo fẹ́ sòkòtò yẹn ta bó sòkòtò yẹn.
Fúnra mi náà mo wà.
Okó ẹ̀ níta.
Ìbílẹ̀, kí ló fẹ́ fòkó ṣe? Ìbílẹ̀, kí ló fẹ́ fòkó ṣe? Èèlò ló ń toko? Èèlò ló kó bá dé? Ah, èèlò ló kó bá dé? Èèlò ló ń toko? Èmi dẹ̀ make call lásán, mo ọ́dà ọjà mi. Ẹsábọ̀dù ń pariwo apá o, Lizzy ń tapá. Ìbílẹ̀, èèlò lẹ́ ń ta kóró pọ̀n ní 2025?
Okó yẹn lọ́ fi ránṣẹ́ sí. Okó yẹn lọ́ fi ránṣẹ́ sí. Lọ́ fi ránṣẹ́ sí.
Wọn ló kó yẹn lẹ́sàbọ̀dù tí gbogbo lọ́jọ́ kìíní àná òórò. Àṣírí tú, onígbàgbọ́ kò sàmì o. Oko máa yẹn nìyẹn. Wá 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 wá. Ìbílẹ̀, oko máa yẹn ló gbórí bẹ́ẹ̀ yẹn. Báwo lè ṣe ṣó o sá ní àbójọ ó microwave ẹ̀? Ah, ah, ah. Ogún ẹlẹ́sàbọ̀dù tí gbogbo ń jọ yẹn. Ah, ìbílẹ̀, ìbílẹ̀, kẹ́pọ̀n kẹ́pọ̀n, oko ẹ̀ ń ta, oko ẹ̀ ń ta.
Mo wá champion, wá champion. Ṣé mo bá Ọ̀túnba? Ọ̀túnba, mo wá látijọ́ yẹn.
Kí ni problem yìí gan?
Ọ̀túnba, mo wá látijọ́ yẹn, fúnra mi náà mo wálé nígbà tí mo gbọ́ pọ́n ìwà nígbà.
Mo fẹ́ sòkòtò yẹn ta bó sòkòtò yẹn.
Fúnra mi náà mo wà.
Okó ẹ̀ níta.
Ìbílẹ̀, okó ẹ̀ ń ta, okó ẹ̀ ń ta, okó ọkùnrin ẹgbẹ́ ẹ̀. Ah, èyí tó yìnbọn fún lẹ́sẹ̀ náà. Ìbílẹ̀, kí ló dé tó jẹ́ pé gbogbo story ẹ̀ ò dé íńtánẹ́ẹ̀tì? Mo kàn fẹ́ mọ̀. Mo fẹ́ ṣe interview fún ẹ o. Ọdún kelòó ẹ̀ rè nínú iṣẹ́ ká oko ká oko tẹpọ̀n tẹpọ̀n? Ah, ẹ àyẹ́tì, oko ẹ̀ ń ta, yòókù ẹ síbí, ẹ yọ ẹkùn ẹ̀. Ah, ìbílẹ̀, ó dẹ̀ ká oko ti kóró ti kóró, wọ́n mú kókó tí wòró tí wòró. Ìbílẹ̀, mosadi AK-47, wọ́n ń burú lọ́kùnrin, wọ́n ń burú lẹ́nìyàn, wọ́n ń ka oko géńdé, wọ́n ń ka tẹ́pọ̀n tẹ́pọ̀n. Mosadi AK-47, wọ́n ń ka oko tẹ́pọ̀n tẹ́pọ̀n, wọ́n ń yọ oko, wọ́n ń di bàbà dákódákó. Ìbílẹ̀, ẹ̀sà fọkókósẹ̀, wọ́n ń fòkó ránṣẹ́.
Òun ló ṣe sọ pé ẹ̀yin máa ń import ní àwọn export.
Ẹ̀sà export yòókó ó yé mi. Wọ́n ń kàkó, wọ́n ń export oko lọ Dublin. Ẹ̀sà bọ́ọ̀lù ló gboko. Ẹ̀sà bọ́ọ̀lù, wọ́n ń tòkó ńlá, wọ́n ń tòkó ńlá bòbò lórí live chat. Ah ah, Àǹjọ̀lá, kì í sọ̀rọ̀ ẹ̀rín akọ̀ǹfẹ̀rín dára wa lára yá ni. Ìbílẹ̀ ti pààyàn jìnnà, ìbílẹ̀ ti pààyàn jìnnà. Ìbílẹ̀, ó pààyàn tán, ó dẹ̀ tún parọ́ mọ́rú ààrẹ. Kí ni máa yẹn ṣe fún ẹ? Mo rí write-up kan tó kọ, interview kan tó ṣe ńlá, olóní HIV.
Mo kọ́kọ́ fẹ́ doubt, but of course ọmọ afẹ́ wà pẹ̀lú yín. That is too huge. A máa continue show yìí. Esabod, gbogbo show tó ṣe fẹ́mi àtọkọ mi, gbogbo bó ṣe bully wa, ó yá lọ́lọ́lọ́lọ́, gbogbo bó ṣe bully wa pátápátá, ìbílẹ̀ ó máa enjoy mi o. Ṣebí 3 years contract ló ṣe fún Esabod, no problem. Wọ́n mú kẹ́pọ́n, wọ́n mú kòkó ìbílẹ̀, wọ́n mú kẹ́pọ́n, wọ́n mú kòkó, wọ́n mú kòkó tẹ́pọ̀n tẹ́pọ̀n, wọ́n mú tẹ́pọ̀n, wọ́n mú tòkó, wọ́n mú torí. Esabod, wọ́n mú pariwo Lizzy ń tapá, Lizzy. Àṣé ìbílẹ̀ gangan ló ń tapá. Customer mélòó lẹ ti pa? Tààlà ẹ jẹ́ ìfìyín lẹ̀, ó dàrú. Join me tomorrow. Ẹ sanwó lẹ́yìn kí n tó rán ìbílẹ̀ sí yín. Ẹ sanwó lẹ́yìn. Ẹ bá kọ̀ tẹ́ ẹ sanwó lẹ̀, ìbílẹ̀ ni máa rán sí yín. Ẹ káàsà. Ẹ fún mi ní fọ́tò ìjọ tí àwọn Lagos State wá
Ọlọ́run máa pa àti èdè. Àwọn yẹn ń ṣe àwọn tọ́jú inú àdúgbò máa ń halẹ̀ wọ́n ìlú ẹ̀fọn ìgbà nílé ìlú ìta nílé ìlú ẹ̀fọn. Wọ́n bá ní problem pẹ̀lú Haúsá fẹ́ lọ bá Haúsá tí mo ṣe ń ṣe kí àwọn Haúsá ló ń gbé ní ilé
Wọ́n sọ pé ibẹ̀ yẹn wà gbẹ́jú pé wàá lulẹ̀.
Ó wà fẹ́.
Ẹ̀ wọ́n wá sọ bí ká ní pé wọ́n sọ ìjọ fún mi kò ìṣẹ́jọ́. Wọ́n sọ bí ká ní pé ẹ̀yìn kọ̀ gbé bọ́ débẹ̀ pẹ̀lú àwọn boys.
Ẹ̀sìn bí ẹ̀ Haúsá ló wà
Ẹ wá ẹ fún mi, ẹ fún mi sàyẹ̀ fún mi.
Ṣé mi ń gbé bọ̀ pẹ̀lú àwọn boys yìí? Mo ti boys ọ̀hún, ṣé mi ní boys? Bẹ̀ fídíò ni fídíò.
Ẹ fún mi, wọ́n ní ìjọba ìṣẹ̀ṣà. Ẹ bá ra àwọn boys gan-an. Bá ká àwọn boys tó ń bọ̀ ọ̀ wọ́n mọ̀ pé boys àwọn ráyè fún wọn. Àwọn boys wa kọ́ máa ṣọ́ wa ni. Bí wọ́n bá wà fún wa tó bá ti wá fún wa, ẹ fún mi ṣe. Ṣé ẹ̀yin kí lẹ ẹ fún mi ní kí ẹ fún mi ní. Fídíò lẹ fún mi. Ẹ jẹ́ kí n fi fídíò yẹn hàn yín ká tó máa lọ. Do you notice that dancing you see? Ẹ jẹ́ kí n fi fídíò yẹn hàn yín. Wọ́n ti send ẹ̀ sí mi ká tó máa lọ. Ẹ já wò. Ẹ wo ibi tán sọ pé ó wà virgin. Ọjọ́ tí wọ́n lọ lẹ̀wé mọ́ gbogbo, ẹ wo. Ẹ wo ibi tán purọ́ fún yín. Ẹ wo. Ṣe rí social media yìí? Social media yìí. Inú mi kàn dùn pé speaker tó ta lẹ́nu ni mí. Kò yé yín. Àwọn òde ń ṣe fracas gbé wá máa gbé fún ẹ. Mo fẹ́ connect kẹlẹ̀ wò. Ẹ wò. Ẹ wò. Ẹ wò. Ọjọ́ tán lọ síbẹ̀. Ǹjẹ́ Tóyìn Adégbìtẹ̀ post ilé? Olórí burúkú òbó abuké. Ẹ wò.
Òun lẹ fẹ́ rí. Wọ́n ti rí lè. Wọ́n ti rí lè.
Tó wáyé pé ìbílẹ̀ ni, kí ló máa ṣe? A ti convert gbogbo mọ́tò yìí sí títì. Ẹ wò. Ẹ wò. Ṣe ti rí? Ṣe rí pé new block ní block yìí ń bọ̀? Ṣe rí pé new block ní? Ṣe ti rí? Nígbà tán wá fún wọn ní notice nígbà yẹn, ìgbà tán wá fún wọn ní notice, ẹ rí pé, ẹ jẹ́ kí n pa ń bọ̀. Ṣe rí pé new block ni? Ṣe rí pé iyẹ̀pẹ̀ gan tán fi ṣeré nígbà tí Lagos State kọ́kọ́ fún wọn ní notice, ṣóyè yín, kán tó wà ilẹ̀ ìwé mọ́, wọ́n wá sáré là á sí méjì. Aláàjì ló ní gbogbo bíbá yìí, wọ́n wá sáré là á sí méjì, wọ́n sáré là á. Ṣe ti rí? Ẹ rí iyẹ̀pẹ̀ gan tán fi ṣe lẹ́gbẹ̀ẹ́ yìí. Ẹ ti rí receipt, ẹ ti rí iyẹ̀pẹ̀ tán fi ṣe. Ẹ rí pé new block ni. Káláúsá tó wá lẹ̀wé, ẹ wò, ẹ wò, Ẹ wo lẹ̀ tán lálàjì ò wá lò. Ẹ wò, ẹ ti ẹ wò nǹkan tó pààkì síbẹ̀, ẹ dẹ̀ gbowó lọ́wọ́ èèyàn. Ẹ wò.
This is final video.
Ẹ ti rí, wọ́n ń sọ pé final video, final destination, final warning. Wọ́n ti wá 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 wá. Ẹ ti rí, ẹ rí, ta ló lu jìbìtì ń sìn? Ẹ rí, ẹ rí, mò ń bọ̀, ẹ jẹ́ kí n lower voice ẹ̀ ní. Ẹ ti rí, ẹ wò, mọ́tò yìí ti wà ń bí á ti tọ́dún mélòó? Ẹ wò, ẹ̀yin èèyàn, wọ́n sọ pé wọ́n pàlájì kò gbàgbé. Ẹ ti rí, mò ń bọ̀, ẹ wò, ẹ ti rí. Tó wáyé pé ìbílẹ̀ ló ti máa fìbọn fọ́ orí yín ni. Ẹ wò, ẹ jọ, mọ́tò yìí ti wà ń bí tó ọdún mélòó, ẹ̀yin èèyàn? Mọ́tò yìí ó ti wà ń bí tó èlò? Ẹ wò, ń bọ̀, ẹ wò, Lagos State Ministry of Transportation approved. Ẹ ti rí, ẹ ti rí, ẹ já gbẹ ìsílẹ̀ láti bẹ̀rẹ̀. Ẹ wò, ń bọ̀, Lagos State Government, this land belongs to Ministry of Transportation. Tẹ́tí ṣe rí pé kíní ti pẹ́ ń bẹ̀? Ṣe rí pé signboard yìí ti pẹ́ ní ibẹ̀? Ẹ rí pé Lagos State ló ní. Ẹ rí pé signboard yìí ti pẹ́ gan níbẹ̀. This is not new signboard. Ẹ wo nǹkan tó wà lára ẹ̀. Ẹ ti rí, ẹ ti rí this, ẹ ti rí, Lagos State Government, this land belongs to Ministry of Transportation. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ ti rí, ẹ wò, ẹ rí nǹkan tán ṣe. Ẹ gbọ́n ṣe block yẹn ni. Ẹ rí, ẹ ti rí, ẹ ti rí nǹkan tàlájì ṣe lọ ṣe meeting náà secretly, fídíò alájì tó lọ gbé fún Òbògébù. Ẹ ti rí, àmọ́ ìbílẹ̀ ń pààyàn, ẹ rí kankan ṣe sí. Ẹ wo mọ́tò eléyìí, mọ́tò yìí ti wà ń bí a ti tó ọdún mélòó? Ẹ wò, ẹ bá rí fídíò yẹn, oh God, ẹ bá rí fídíò yẹn, mọ́tò eléyìí á ti ẹni tó ní gan á ti gbàgbé. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ ti rí, ẹ rí pọ́ńdà power line ni. Ẹ mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Ọlọ́run kò ní rọ. Ẹ máa wò. Kí lẹ rí? Kí lẹ rí? Kí lẹ rí, ẹ̀yin èèyàn? I will show you on Instagram. Ṣé ti rí? Kí lẹ rí bí báyìí? Kí lẹ rí? Yàtọ̀ sí pé the land belongs to Lagos State, kí lẹ rí bí báyìí? Ṣé rí? Ṣé rí receipt? Ṣé mo ti rí fídíò yìí kí n tó máa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan? Ẹ ti rí, ẹ ti rí, ẹ ti rí, ẹ rí. Tó bá jẹ́ pé mi ò kì í ṣe speaker, ẹ ti rí, ẹ rí pé fúnra ọ̀nà wà rí, Lagos State ló wà rí, Lagos State Ministry of Transportation. Ẹ ti rí Adelat Best Autos Limited. Ẹ ti rí, ẹ ti rí, ẹ ti rí. Nǹkan tí rò ṣe dà nìyẹn. Ẹ jẹ́ kí n fi hàn àwọn ará Instagram. Ẹ pé Saheed ìbílẹ̀ ni tó ti fìbọn fọ́ yín kókósẹ̀. Ṣẹ́rí àdẹ̀dà wọn láàmú láti jọjọ́ yìí, kódà àdébẹ̀rì. Ẹ wò, let me show you, look at the property. Ẹ wò, ẹ wò àwọn mọ́tò yẹn wá ṣe ń bọ̀ ń bọ̀ ìjọ. Ẹ wò, ṣé ti rí? Mò ń bọ̀. Kí ló dé tí kìíní ṣe báyìí? Ẹ wò, Lagos State Government, this land belongs to Ministry of Transportation, trespassers will be prosecuted. Ṣé ti rí? Ẹ ti rí? Ẹ pé sáǹbọ̀dì yẹn ti pẹ́. Ẹ wà nǹkan tó wà ń bẹ̀ láti jọjọ́ ẹ̀, wọ́n dẹ̀ gbowó lọ́wọ́ wa. Ẹ ti rí? Ẹ ráwọn nǹkan tó wà ń bẹ̀, wọ́n dẹ̀ gbowó lọ́wọ́ wa. Ǹgbà tán kọ́kọ́ wá before eléyìí, final warning lélẹ́yìí, first warning, wọ́n wá sáré, wọ́n sáré, wọ́n sáré là sí méjì. Ẹ ti rí? Ẹ ti rí? Ẹ ti rí? Wọ́n sáré lọ là sí méjì. Ẹ rí nǹkan tó ń ṣe. Ẹ rí, ẹ wọ àwọn mọ́tò ẹ̀ bóyá ti pẹ́ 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 pẹ́. Wò, ẹ wò, ẹ wò mọ́tò ilé bóyá pẹ́. Ok, ń bọ̀. Kí lẹ rí? Ń bọ̀. Ẹ wò, ok, wait, power line kọ́ lẹ rí? Ṣé power line kọ́ rẹ̀? Ṣàpè mi ní fídíò lọ́wọ́ lẹ́ẹ̀kan tí mo ṣe ṣòṣẹ́ ti rí? Tó bá jẹ́ pé mi ò di speaker, this is how the so-called bloggers trend baseless stories láti cover àwọn ẹ̀dá tí ìbílẹ̀ pa.
Tó ẹ pé mi ò di speaker. Ẹ rí pé the same concept. Ẹ rí pé orí burúkú tó ń ṣe nísìn, wọ́n ní ìbílẹ̀ pààyàn, ó gbé òkú yẹn lọ. None of them said anything about it. None of them. Nobody discussed about it. Ẹ mọ̀ pé ìbílẹ̀ has been their old customer, old customer. Ẹ mọ̀ wípé ìbílẹ̀ has been behind gbogbo attack tá a rí lórí social media, gbogbo baseless stories tí ó kàn èmi àti yín lọ́wọ́, tí Gistlover ọ̀rọ̀ gbéyàwó nígbéyàwó. Ìbílẹ̀ is behind it to cover a criminal case. Take it from me, take it from me. Bí a ṣe gbé fọ́tò lady yẹn síta pé wọ́n rí òkú ọkọ lady yẹn, ẹ rí pé wọ́n feel remorseful because they were aware Ìbílẹ̀ is paying all of them. For Ìbílẹ̀ to have choose Gistlover and Esabod, you should understand. Èèyàn kan sọ pé ṣe bí they say ààrẹ no get carlot. Àwọn ò proof, àwọn ò need the social media validation. Fúnra wọn náà ló máa gbé. Ṣé mo bá wọn gbé síta? Ṣé mo sọ̀rọ̀ sàkọ́rọ̀ bọ̀m̀bírí? Ṣé mo discuss ẹ̀ rí? Fúnra wọn náà lọ gbé wá. Nígbà tí Bọ́sẹ̀ post ń jẹta, ṣé mo dá sí? Mò ń wò ó jẹta, mò ń wò lánàá. Ẹ rí i pé ìgbà tó fún mi ní enough material láti sọ fún gbogbo aráyé wípé Lizzy Anjorin nìkan ló ń talẹ̀ tó authentic. Ẹ̀rí kan tún ti lọ gbé party olórí burúkú kan níbi tí jòyè tí ń kọ́ bọ̀ wọ́n lóbò, wọ́n tún gbé fọ́tò mi sí. Wọ́n fẹ́ fi divert gbogbo òkú tí ìbílẹ̀ pa, gbogbo àwọn afọ́jú tó pa, àwọn bíríkìlà tó pa, kẹ́ ẹ má sọ̀rọ̀ nípa ẹ̀. N tó bá mú Gistlover tó fi ran kankan mọ́kù Mohbad, ẹbí pé kí ló tí ò ṣe ran kankan mọ́ òkú Kọ́lápọ̀ Sodiq tí ìbílẹ̀ gbé òkú ẹ̀ lọ́tọ̀ rókù ẹ̀ rárá. Ìbílẹ̀ lọ́la, èmi àti ẹni, no diversion. Anybody tó bá tẹ́rí sí, ẹ máa jẹ ìyà. Image á bàjẹ́, profile á bàjẹ́ tó bá tẹ́rí sí. Ṣó mọ̀ pé ọdún kan àbọ̀rẹ́ tí mo ti ń wọ̀n ní ìbílẹ̀ àtẹ́sábọ̀dù, ọdún kan àbọ̀rẹ́, gbogbo ayé dẹ̀ mọ̀ tí mo wọ̀n ní ìbílẹ̀. Imagine, à ń sọ pé ìbílẹ̀ pààyàn, wọn ò rí òkú tó pa. Ó pa, ó gbòkú lọ, ó lọ rí òkú mọ́ aviation. Gbogbo ilẹ̀ aviation yẹn, ó pààyàn lórí ẹ̀ rẹpẹtẹ ni. Ẹ wá ń gbé party, ẹ ń gbé fọ́tò mi sí níbi tíyàwó lé ti ń ṣẹ̀sìn, tíyàwó lé ti ń ṣorí burúkú, ẹ ń gbé fọ́tò èmi sí. Ṣé fọ́tò èmi tẹ́ ẹ gbé sí gẹ́gẹ́ bí ìyàwó lé, ẹ rí ibi tán ti ń kọ́ ọ́ bèmí lóbò lójú agbo, àbẹ́ ẹ rí ibi tán ti ń fi mí ṣẹ̀sìn lójú agbo? God bless you. Disabled but able. Ìyá only Lizzy, you are such a blessed child. Your constant trust will forever put you well above them, inshallah. I'm honoured. Thank you. Ẹ gbọ́ mi nǹkan tí mi sọ. Àwọn afọ́jú tí Bẹ́lẹ̀ gbé katapila lọ bá tó pa mọ́nú ilé lóru ní 2 a.m. Nobody has questioned that. Àṣẹ gbogbo yín, you all become a blogger all because of 10,000, 5,000 naira tó ń pín kàn yín. No wonder Gistlover ló máa ń change topic tí ìbílẹ̀ bá ti lọ pààyàn tó gbókù wọn, tó bẹ́rì òkú wọn fúnra rẹ̀. Wọ́n lọ gbé, wọ́n lè lọ gbéyàwó ìgbéyàwó anídìíbíà wá, wọ́n lè lọ gbé ìgbéyàwó Pásítọ̀ Sùlẹ́lẹ́ wá, wọ́n lè lọ gbé ìgbéyàwó Lizzy Anjorin wá. Ẹ lọ wo time tí Mohbad kú, ẹ lọ wo time tí Mohbad kú pẹ̀lú ìgbà tí bọ̀bọ̀ bíríkìlà yẹn kú. Ẹ lọ wo date yẹn, ẹ lọ wo date yẹn síra wọn, ẹ lọ wo síra wọn. Ta ló fún wọn? Ta ló fún wọn ní nurse? Ta ló order nurse? Ta ló ní kí wọ́n fi òkú kọ́ Naira Marley àti Sam Larry lọ́rùn? Ta ló ní kán máa sunkún Sam Larry àti Naira Marley? Ta ló ní kán hu òkú padà? Kí ni wọ́n hu òkú fún? Meanwhile, ẹ̀ ń wá justice fún Mohbad tó kú sínú ilé láti fi cover bíríkìlà tí ìbílẹ̀ pa tó gbókú ẹ̀ lọ. No be juju be that. Àṣírí yín really tú this time around, ẹ̀yin blackmailers. Bọ́sẹ̀, mo ní Bọ́sẹ̀, Tóyìn Adégbìtẹ̀, ẹ̀sà fọ́kókósẹ̀, Tóyìn òbò abuké, ìbílẹ̀ Mosadi AK-47. Try harder. Ìbílẹ̀, we go nowhere. Wàá gbé òkú Kọ́lápọ̀ jáde, òkú Sodiq Kọ́lápọ̀ wàá gbé jáde.
So Adotoshi Gistlover purposely láti máa trend àwọn nǹkan kan. Ìwọ ìbílẹ̀ dẹ̀ ti pa gbogbo àgbáyé tán. Ó wá pa gbogbo èèyàn yẹn tán. Ọlọ́run ti bo àṣírí ẹ, ó ti jẹ́ lọ. Gistlover ti bẹ́ẹ̀ ṣe gbogbo story ẹ yẹn kò make it dé social media. Even when the wife of late Sodiq granted the interview on Vanguard, it was that very day you Gistlover. Ẹ wo kíní, ẹ wo kí mo fi hàn yín lánàá bọ̀, mo ti máa jẹ papọ̀. Let me show you this, then ká stop for the day. Come and see this final final evidence. Kò tí mo sọ máa yé gbogbo yín sìn, kò tí mo sọ máa yé yín nísìn, kò tí mo sọ máa yé yín nísìn. Mo ti máa jẹ papọ̀. Ẹ máa bọ̀, ẹ wá wo kínní. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo ń bọ̀, ẹ jọ̀ọ́, mo ń bọ̀. Ẹ wo kínní. Oh God, ok, ẹ wo kínní ká tó máa lọ. Date wo ní grant interview? Ó bóyá kí n pa nọ́ọ̀ṣì. Ok, date wo ni lady ló lọ grant interview? Ó ní her husband was shot, his corpse taken away by land grabber, widow cries out. Nínú interview, ẹ rí ibi tí lady yẹn ti dárúkọ ìbílẹ̀. Ẹ wò ibi tí lady yẹn ti dárúkọ ìbílẹ̀ rèé. Ẹ wò, ó ní we want the government to swiftly intervene, constant attack kìnìkan kìnìkan, notorious Saheed Ìbílẹ̀ over willful destruction. Ṣẹ́tìrì lady yẹn rèé, nǹkan tó grant. Ó ní wọ́n pa oko òun, ó náà pa ọkọ òun, ó náà dẹ̀ gbé òkú ẹ̀ lọ. Ẹ wò, ẹ wò nǹkan tí mo fi hàn yín. Ọjọ́ tó wá grant interview, February 4. Kí lẹ rí tí Gistlover ṣe ní same February 4? Hello to ẹ̀tùẹ̀, I just dey come back. Gistlover came to bury this lady story. Gbogbo ẹ̀yin abiyamọ, look at February 4, February. I'm sure pé Gistlover mọ̀ pé mo monitor òun to this extent. February 4, February 4. Ẹ rí pé Gistlover wá sí online for some times. Gistlover quick, just like nǹkan tó ṣẹlẹ̀ níjẹta ẹ̀ ti jẹrin. Ẹ rí pé gbà tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Saheed, Gistlover sáré padà dé. Ẹ ti rí ṣá. Hello to ẹ̀tù ẹ̀, I just dey come back online. Who dey house? Wetin dey happen? Ẹ wò, ṣe ti rí? Ẹ wò, ń bọ̀, ẹ jẹ́ ká ka kínní. Why did Gistlover suddenly update immediately Vanguard posted the widow of late Sodiq, a bricklayer, kpai by Saheed Ibile Musa the Bullet on same 4th of February 2024? Definitely one of the house help they planted in my house, just like the one they played her voice on Ashamegun platform few days ago, has given gist a very good material about me in order to help Ibile to cover the death of late Sodiq Kolapo Shetiri. Now, this is February 4. February 5, ẹ jẹ́ ká gbọ́. February 5, ẹ rí February 4. Ṣètìrí ṣe ń rí ṣá? February 4, February 5. Ẹ wo nǹkan tí Gistlover kọ nípa mi. Bóyá kí n post ẹ̀ tí n bá ṣe tán. Ẹ wò, wèrè dey try run from camera. See person wey dey do damage control. Ẹ rí. So Gistlover purposely did this to me just to cover Saheed Ibile. Ẹ wò, this is the, ẹ wò, ẹ ti rí, mú bọ̀. Ẹ ti rí. This is February 5, ṣe rántí? 2024. Ẹ ti rí. Meanwhile, ok, ẹ jẹ́ ká wò báyìí. Ẹ wò, ṣe ti rí February 4? Ṣe rí pé February 5 lélẹ̀? February 5, 2024. Read this caption. Gistlover set out to silence. Èmi mo ṣe gbọ́ ẹ̀, mo fẹ́ post ẹ̀. Read the caption. Gistlover set out to silence the widow and cover the story from social media users public. Then suppose throw Gistlover sọ pé then suppose to throw tire for my enemy neck. My question is, who deserve the Gistlover judgment between Lizzy Anjorin and Saheed Ibile?
Ẹ jẹ́ ká ka nǹkan tí Gistlover kọ. Wèrè dey try to run from camera, see person wey dey do damage control. No be she dey try beg so? Dem suppose throw tire for your neck. Sherry Eliza, na woman wey catch you cause am. If na men, dey for toxin you small. Ṣé ń gbọ́? I'm just coming from her live video. The adigunjalè say na, ẹ ti rí, ẹ ti rí, set am up. Ẹ ti rí, say na make you do fake transfer. Oya, make dem go carry you. And ṣé ń gbọ́? Abi you tell Sherry, Sherry, just to cover this. Ṣé ti rí? Those of you on Instagram, ẹ wá wo evidence yẹn, màá post bá ṣe tán, just to cover this. Ṣe rí pójú mi ti rí orí yeye ní mọ̀gún tàìṣẹ̀ ló pọ̀. Who knows? Who knows how Gistlover manipulated Mohbad's death to cover Ibile's criminal atrocities? Too coincident. Mrs. Kola, ẹ jẹ́ kí n yọ fún yín. Mi ní much time, mo fẹ́ close. Ń bọ̀. Ẹ jẹ́ kí n yọ fún yín kẹ́ wò. Ẹ wò. Ẹ wò. Kí n tó fi lè hàn yẹn, jẹ́ kọ́kọ́ fi date yẹn hàn yín kẹ́ wò. Mo ń bọ̀. Mo ń bọ̀. Jẹ́ kí n fi hàn yín. Mo ń bọ̀. Just hold on. Okay. Òun la match papọ̀ ni. Mo ń bọ̀. A match kan papọ̀ ń sìn. Okay. Ilé ìtukọ̀. Mo ń bọ̀. Ilé. Ẹ wò. Ọjọ́ tí ìbílẹ̀ ló pa ọkọ lady. Ọjọ́ tí lady lọ grant interview lórí Vanguard. Immediately bí lady ṣe grant interview lórí Vanguard, Gistlover sáré update the same date. Ṣé you see? Immediately tí Gistlover ti rí wípé ẹni tí lọ grant interview lọ́dọ̀ Vanguard, Gistlover sáré lọ update. Ó ní, "Hello to ẹ̀tù, I just dey come back online. Who dey house? Wetin dey happen? I hear say hand don meet person." Nǹkan tó kọ gangan nìyẹn. "I hear say hand don meet person." That was February 4. February 5, Ọlọ́run má jẹ́ àṣìrìn. February 5, this is what Gistlover did. February 5, ẹ wo nǹkan tí Gistlover sọ. Ó ní, "Wèrè dey try to run from camera, see person wey dey do damage control. No beg, no beg so. Na only dem suppose to throw tire for your neck." Ṣètìrí? Ó ní for your neck ní Eliza. Na woman wey catch you cause am. If na men, dem for toxin you small. I'm just coming from a live video. The adigunjalè say, ẹ ti rí, ẹ ti set am up. Oya, make dem go carry you and, ẹ ti rí, àbí you tell say you dey go, ẹ ti rí, ilẹ̀ mọ́bá Lizzy lẹ́nìí. Ṣé kò tán kòtò rèé? Ẹ wo kòtò ayé. Package two one day go be one day. Ṣe ti rí? Just to cover this woman. Gistlover fẹ́ káṣírí ìbílẹ̀ tú pé wọn ò tí ìbílẹ̀ ti gbé òkú ọkọ woman yìí lọ. Ẹ ti rí? Let's read the Vanguard interview. Òun lè ń bíbà. Ẹ wo. Victim of land grab, including a widow, Joke Kolapo, whose husband was allegedly murdered in Ilemaja community. Ilemaja community níbi tí Saheed ń tà lọ́wọ́lọ́wọ́ tó pè ní Lekki Aviation. Ẹ wo iye ẹ̀mí tó sọnù síbẹ̀ yẹn. Area of Ìbẹ̀jú Lekki Local Government in Ẹ̀pẹ́ area. Ṣẹ́tìrí? Lagos State have called on Governor Babajide Sanwó-Olú and the Inspector General of Police, IG Kayode Egbetokun, to rescue them from kinikan. Ẹ wò. The government and security agent need to wade into the brewing crisis. Balogun said that the situation had paralyzed social economy. We are calling on Governor Sanwo-Olu and IG other security agents to rescue us from the lingering attack, the land grabber terrorizing the community. We want government to swiftly intervene.
Àwọn nǹkan síbi constantly attacked by notorious ìbílẹ̀. Ẹ jẹ́ kí n lọ wábi tí ìyàwó yẹn ti sọ bí ìbílẹ̀ ṣe pa ọkọ.